Ọba ńlá, ọba ńlá kan wà, ọba ńlá kan wà tó ju gbogbo ọba yé lọ. Ọwọ́ iná, ọwọ́ iná kan wà tó lè sọ ìyanrìn gbígbẹ. Ee, àìlópin àìdá. Ọlọ́run mi o. Àìkú àìlàbùkù kankan.
Ẹ gbórí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà.
Ikú tilẹ̀kùn gbọ́ngbọ́n ìmọ̀ ìsàkú o.
Ká sì jùmọ̀ gbé yín sókè. Ẹjọba ògo ọ wọlé wá o.
Serubábélì ọba. Ọba tó pàṣẹ fáàbọ̀ àgbọ̀nrín kó bí wẹ́rẹ́. Ó gbé nínú àṣẹ, ó rìn nínú àṣẹ. Òkè ńlá ìwà rírì fọba tó búra fómi òkun sílá.
Kábíyèsí Olódùmarè. Ẹ káalẹ́, kú rọ̀lẹ́. Mọ́mọ́ tó dé lónìí o, Olódùmarè. Ọba tó nílẹ̀ tó lọ́run. Ọláragbárí gbé ọba tí gbé alákejì.
Ẹ gbórí yín sókè. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Ká sì gbé yín sókè, ẹ̀yin lẹ̀kùn ayérayé. Ọba ògo Jèhófà wọnú ilé mímọ́ rẹ̀ wá.
Káàbọ̀, ọba Jehovah. Ẹ gbórí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà.
Olúwa nílẹ̀, ayé atẹ́kùn rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ó fìdí rẹ̀ sọlẹ̀ sórí àwọn òkun.
Kábíyèsí Olódùmarè.
Lórí àwọn ìṣàn omi.
Ẹ káalẹ́, ẹ máa sarajọ, ẹ máa sarajọ, ẹ máa darapọ̀, ẹ máa darapọ̀ mọ́ mi lórí ètò yín, ètò wa, ẹ̀yìn tí mò ń máa mú wá fún yín ní gbogbo ọjọ́ Thursday Thursday.
Òkè Olúwa lọ, ta ni ó dúró níwájú tẹ́bìlì rẹ̀? Ẹni tó lọ́wọ́ mímọ́ pẹ̀lú àyà funfun, tí kò gbọ́kàn rẹ̀ sókè sí ohun asán. Ẹgbẹ́ orí sókè, ilẹ̀kùn ayérayé.
Tálẹ́ ni mo pè ní. Ta ló rìn láàrin àforífojì òjìji ikú? Bíbélì ní bẹ́ẹ̀mi tilẹ̀ ń rìn láàrin àforífojì òjìji ikú, n ò ní bẹ̀rù ẹnìkan, nítorí pé ọ̀pá rẹ, ọ̀gọ́ rẹ ó ń tù mí nú. Bẹ́ẹ̀ lọ tẹ́ tábìlì oúnjẹ ẹlẹ̀ fún mi lójú àwọn ọ̀tá mi gbogbo. Ó sì dá òróró sí mi ní orí. Ẹ wò ó, aago mi kún àkúnwọ́ sílẹ̀. Mo kí yín, ẹ káalẹ́, kú rọ̀lẹ́, ẹ kú déédéé wòye ibi ọba kọ sí yín, ẹ mú tiyín bẹ̀. Ọlọ́run, ìwọ ni, ìwọ ló ní kíbì kan máa jọ̀sán gan ọba mákin báyìí. Oníkàsìkò kan máa jẹ́ kùtùkùtù ọba ìbò níbì kan.
Ẹni tó bá ikú jà tó ṣe.
Ó ní kí àwa tá a wà Nàìjà ká máa wà lálẹ́ àṣálẹ́ gbèrè.
You are the mighty Father, no wonder I.
Ẹ mo wo kinní kan lórí Fésìbúùkù. Ẹ má jó dátà dànù lásán, ẹ máa fi Fésìbúùkù wòran ayọ̀ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ wòran, ẹ máa kọ́gbọ́n bẹ̀. Ìrántí mo bá wò láàrin ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15 tí ọba kọ́ mi lọ́gbọ́n, Kọ́lá Olóòtú ọmọ àdábánijà, wọ́n wá ràn mí wò, n ò ní wò ó. Ó ìrántí mò ń sọ yìí pé mo wò lórí Fésìbúùkù, ntọ́ga lọ́rọ̀ mọ́ o. Ẹ pé ń sáwò ntọ́ga lọ́rọ̀ mọ́, kí ló sì rọ̀ mọ́rọ̀ ọ̀hún? Ọ̀rọ̀ orí Fésìbúùkù kí lọ́rọ̀ mọ́? Alẹ́ ilẹ̀ gbọ́ kò ní í dọ̀là.
No wonder táyé ń bẹ̀rù rẹ̀, ọba mímọ́. Daddy, you are worthy to be praised. Ọba mímọ́, you are worthy to be praised, O Lord. Ọba mímọ́.
Mo rí àwòrán kan bà mí lẹ́rù, ó sì pa mí láyà. Àwòrán tí mo rí ọ̀hún bà mí lẹ́rù tó bẹ́ẹ̀ gẹ́ tó mú mi pé ẹnìkan pé ẹ bá láàmì ní bàtà ké ló tù ú fẹ̀. Kí ló wà nú àwòrán tí mo rí yìí o? Náà lẹ́gbọ́ yìí. Mo rí wọ́n de màálùú kan mọ́lẹ̀.
Màálù tá a wí yìí, wọ́n dè é mọ́lẹ̀, ó ń wo àdògán ààrò tí wọ́n fi ń dáná omi gbóná. Wọ́n gbé kòkó orin omi gbóná, wọ́n gbé lórí àdògán, bẹ́ẹ̀ ni náà ń jò hì hì hì. Màálù wà, ó jókòó, ó ń wo ààrò lọ́ọ̀kan. A tún rí nǹkan kan ń bẹ̀ o. A tún rí ẹnìkan sọ̀kalẹ̀ lórí ọ̀kadà, ó gbé báàgì kápá, ọlọ́kadà dúró, ó stand by. Nígbà ó yá, a tún rí kinní kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kinní táwọn fọkanáísà, àwọn onífọ́táyà fọ́táyà tí wọ́n fi máa pọ́ táyà. Mo wá ń bi ẹ̀mí mi léèrè pé ìtumọ̀ o. Mo rí màálù, mo rí ẹnìkan tó sọ̀kalẹ̀ tó gbé báàgì kọ́rùn, mo rí kíní táwọn fọkanáísà fi ń fọ́ táyà, tí wọ́n fi ń pọ́ táyà, kíní máṣíìnì fọgá, mo rí ń bẹ̀. Mo sì rí màálù wọ́n dè é mọ́lẹ̀. Mo wá wo gbogbo ẹ̀ lọ. Ẹ̀ńtọ́ gbàwòrán yìí sì wá ní, ǹjẹ́ ẹ rí ìtumọ̀ kan sáwòrán yìí? Mo wà ń fòye orí gbé. Mo rí wípé omi gbóná tí wọ́n gbé kaná ni wọ́n fi bọ́ màálù tí wọ́n bá pa tán. Ẹni ó sọ̀kalẹ̀ lórí ọ̀kadà lọ́lọ́kadà lọ ní alápatà tí ó pa màálù. Fọganáísà àbí ẹni tí wọ́n ń lọ rèé yá kínní lọ́dọ̀ rẹ̀, máṣíìnì ọ̀kadà ni ó bá wọn gbé padà tí wọ́n bá parí ẹ̀ ló dúró. Ọlọ́kadà dúró lórí ọ̀kadà, ẹnìkan sọ̀kalẹ̀, ó gbé báàgì kọ́rùn. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Kábíyèsí Olódùmarè, màálù sì dúró, ó sì ń wòran. Ha! Mo wá rò gbésí ayé mi lọ títí kánrinkése pé màálù yìí ọ̀mọ̀mọ̀ wípé ikú bèbè kú lòún wà. Màálù ọmọ rò pé wọ́n kàn ń bá òun ṣeré ni ẹni tó gbé báàgì kọ́rùn, láì mọ̀ pé ẹni tí ó ṣekú pa òun ni. Alápatà tí ó pa màálù, ó ń juwọ́ sí màálù lébélébé, màálù náà ń jùrù, ó ń fìlú léèsìn rẹ̀ dànù. Kò pẹ́ kò jìnnà, omi gbóná hó, omi hó, àwọn tó tí ó ṣètò màálù wọ́n jáde látinú ilé. Bó wa ni kí ni ń dá yín dúró alápatà látàárọ̀ tómi ti ń hó báyìí? Àmọ̀ pé omi tí ó sọ tí ó ní ọyẹ mú màálù ẹ fà á wá. Wọ́n bá fa màálù pàkàtà pàkàtà pàkàtà. Àwọn oge ọ̀gàn òun rò pé bóyá wọ́n ń fà wọ́n lọ, wọ́n lọ rèé jẹko ni. Ọ̀dàrin méjì wọ́n sokùn sí lẹ́sẹ̀, ó di gbìí nílẹ̀. Ká tó bojú wò bojú rí, wọ́n ti tan kínní mọ́sìnì fọkanáísà pàpàpàpàpàpàpà. Màálù sà ń wò, ṣùgbọ́n ẹ̀rù bà màálù nígbà tí wọ́n wé okùn mọ́ lẹ́sẹ̀. Okùn tí wọ́n wé mọ́ màálù lẹ́sẹ̀, ó jẹ́ kí màálù ọmọ rò pé a nǹkan ewu ń bẹ, òun náà ń jara pìtìpìtì. Ká tó pẹ́rù kínní, alápàtà ti yọ ọ̀bẹ nínú báàgì ẹ̀, ó gbélé màálù lọ́rùn, ó sì dún màálù. Wọ́n ń bomi gbóná, wọ́n gbé kínní fọkanáísà, wọ́n di okùn mọ́ bí ẹ̀jẹ̀ ti ń jáde lọ́rùn màálù, wọ́n lù ú níbi ẹsẹ̀, wọ́n kí kínní tí wọ́n fi ń pọ́ táyà. Ká tó rí ká tó fọ̀, ó di fùú, màálù ti fẹ́ẹ̀ tó mẹ́ta bó ṣe wà tẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà ó kú tán, wọ́n rọ́ omi sí omi gbóná, wọ́n sì fi ń bò. Mo wá ru ọ̀rọ̀ ọ̀hún títí n ò róorun sùn pé ìgbésí ayé ọmọ ẹ̀dá ó kún fún àforífojì òjijì ikú. Ta ní rìn láforífojì òjijì ikú? Bíbélì níbẹ̀ mi rìn láàrin àfojífojì òjijì ikú, n ò ní bẹ̀rù ẹnìkan, nítorí pé Ọ̀pá rẹ, ọ̀gọ́ rẹ ń tù mí nú. Hàn, mo wá pe wòlíì, wòlíì olókìkí olóòótọ́ kan tí ń bẹ lálẹ́ ẹ̀fẹ̀. Mo pè wọ́n o, bàbá ikọ́rẹ́. Mo ní kó bá ń túmọ̀ ẹ̀yìn tí mo rí. Wọ́n ní sẹ́ mo lá lálàá ni? Mo ní mi lá lálàá o, mo rí lórí Facebook ni. Mo ní wọ́n bá ń túmọ̀ rẹ̀. Bàbá wa túmọ̀ rẹ̀ lẹ́kẹ́lẹ́kẹ́ fún mi. Kí ni bàbá wí? Ẹ̀ka alẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ̀ka alẹ́ o.
O, ẹ káalẹ́.
Gbogbo lé ń kọ́ o?
Àwa o.
Màálù tá a dè lókùn mọ́lẹ̀, omi gbóná tá à ń sè lórí iná, alápatà tó sọ látòrí mọ́sìnì ọ̀kadà tí wọ́n fi gbé wá, ọlọ́kadà tí ò kú òun bẹ̀ mọ́ tó dúró lórí mọ́sìnì àti mọ́sìnì fọkanáísà tí wọ́n gbé kalẹ̀, bó ló ṣe papọ̀ mọ́ra wọn, bàbá?
Ṣe rí ìgbà tí a bá ń sọ láàrin àfonífojì ikú, wọ́n ní téèyàn máa jẹ, wọ́n ní a máa pààyàn. Ìgbà mìíràn tí kún bá ń jẹ oko, kò ní mọ̀ pé wọ́n ti dẹ tàkúté dòun.
Oh, wọ́n ní ikú ń jẹ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, ikú àmọ̀ pé n tó dùn ní pààyàn. Ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n fi máa dẹ tàkúté mú ikún.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ń jẹ́ mùrẹ́ mùrẹ́ mùrẹ́, wọ́n gé wẹ́lẹ́ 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 wẹ́lẹ́, wọ́n gé díẹ̀ bí, wọ́n gé díẹ̀ bí, wọ́n gé díẹ̀ bí. Tó bá jẹ síbi ìtàn, yọ̀bọ̀ bí yọ̀bọ̀ bí taarin bọ́ bá ti débẹ̀ báyìí lẹ̀bi tí ó rèé lù ú mọ́lẹ̀ gbé.
Ṣe rí orin Dáfídì tí ó sọ nípa àfonífojì ikú, ọ̀rọ̀ ńlá ni.
Kábíyèsí Olódùmarè.
Torí tí ẹ bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé, màálù ò mọ n tó fẹ́ dé bá. Bẹ́ẹ̀ Kò mọ n tó fẹ́ dé bá.
Kò mọ̀.
Tó bá mọ̀, màálù náà ò dẹrun.
Yọ já okùn, yọ sá lọ.
Bá a bá sá fún mọ́tò, tá a bá rí màálù, àmọ́ ń sá.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò mọ̀ pé wọ́n ti Kò mọ̀ pé wọ́n ti tanná sídìí òun.
Títà ó dé.
And then irú nǹkan báyìí dẹ̀ máa ń sábà ṣẹlẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó yẹ pé wọ́n ti pinnu ohun tí ó ṣẹlẹ̀ sí, kò dẹ̀ mọ̀. Òun kàn ń rìn káàkiri ni. Ṣe rí Dáfídì, nítorí pé ó wà nínú, ó ti ja ogun tó pọ̀ nínú ayé ẹ̀, àṣeyọrí ogun tó jà, òun ni ó fi sọ̀rọ̀ yìí. Tí ẹ bá wo ẹsẹ̀ kìíní orin Dáfídì 23 ẹsẹ̀ kìíní, ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kò.
Kábíyèsí Ọlọ́run.
Ó ní bó ṣe ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, Olúwa tó ń ṣe olùṣọ́ àgùntàn ẹ̀, agbára rẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Bólúwa ṣe ń ṣe olùṣọ́ àgùntàn, òde ẹsẹ̀ kẹrin, ó ní bí mo tẹ̀ rìn láàrin àfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí pé ìwọ wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ ń tù mí nínú. Nígbà tó sọ̀rọ̀ yẹn désàlẹ̀, lẹ́yìn tó borí ogun yẹn tán, ó wá ní wọ́n tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú mi
lójú àwọn ọ̀tá mi, ó sì dòróró sí mi ní orí,
agogo mi dẹ̀ ń kún àkúnwọ́ sílẹ̀. Ṣe rí àṣeyọrí tó ga jù láyé nígbà tí a bá ń sọ nípa òjìji ikú, ó ní agbára kan tó fani jáde kúrò níbi tí wọ́n ti program wa sí. Tí wọ́n bá program ayé ẹlòmíì, ayé rẹ̀ yóò máa ta, ayé rẹ̀ ó wà lójú kan, ayé rẹ̀ ò ní gòkè, ayé rẹ̀ yóò kàn wà bí aláìsí. Ṣùgbọ́n kò ní mọ̀ pọ́n ti wà ń bi òjìji ikú. Òjìji ikú tó wà yìí yóò máa ṣiṣẹ́ òdì inú ayé ẹ̀, a máa fọwọ́ kan gbogbo nǹkan tó dáa àti nǹkan tí ń bọ̀ tó fẹ́ dáa àti nǹkan tó ti dáa tẹ́lẹ̀, a máa fọwọ́ kan. Òjìji ikú ni. Ṣé rí òjìji ikú yóò máa súnmọ́ èèyàn, èèyàn ò ní mọ̀. A máa báyàn dọ̀rẹ́, èèyàn ò ní mọ̀, ọ̀ǹtì tó bá tó gbàyàn mú. Ṣùgbọ́n ńgbà tá a bá ń sọ nípa òjìji ikú, à ń sọ nípa agbára tó dá ọ̀run àti ayé. Mo fẹ́ kẹ́ ẹ má bá mi ṣe àrẹ̀, torí ọ̀rọ̀ tí à ń sọ lónìí kò sí ẹni tí ò bá wí. Òjìji ikú, ìyẹn ni pé ibi tí wọ́n ká ọmọ tó mọ̀, ohun tó fi pamọ́ pé kó dún bíi bọ́ǹbù nínú ayé rẹ tó mọ̀, ohun tó fi pamọ́ sínú iṣẹ́ rẹ, tó fi pamọ́ sínú àrìnàjò ẹ, tó fi pamọ́ sínú ìdílé rẹ, tó yẹ pé wọ́n fi òòdẹ rí ẹlòmíì. Òjìji ikú tó bá gbé èèyàn mì, a máa fi èèyàn ṣẹ̀sín ní gbangba. Ṣé rí òjìji ikú yìí, Nígbà tí ó ń sọ nípa, ó ní pé mo tilẹ̀ wà láàrin àfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí pé ó ní ẹnìkan lẹ́yìn tó lè gbà á, ó ní Ọlọ́run lẹ́yìn. Ẹ̀yìn ìgbà yẹn, Dáfídì jẹ́ ẹni tí ò kì í bẹ̀rù níwájú ogun. Ẹ̀yìn ìgbà yẹn, Dáfídì ó ti bá Gòláyàtì jà, ó ti borí rẹ̀. Torí ńgbà mìíràn, òjijì kú ayé ẹni míì ní ẹ̀rù.
David tó pa Gòláyàtì, òun náà ló kọrin Dáfídì.
Ó ní.
Kábíyèsí Olódùmarè.
Ó ní ẹlòmíì, òjijì kú inú ayé ẹlẹ́rù. Òjijì kú inú ayé ẹlòmíì ní àáwò ibi tó bá dé. Òjijì kú ayé ẹlòmíì ni pé yóò máa rí nǹkan, yóò dẹ̀ máa ṣẹ níbi, kò ní rí nǹkan rere tí ó ṣẹ nínú ayé. A máa lálàá, wọn á máa rìn mọ́lẹ̀, wọn á máa fìyà jẹ. Òjijì kú ni. Now, Dáfídì wá rí i pé òjijì kú yìí kò ní pẹ́ tán. Ó wá ní èmi ò ní bẹ̀rù ibì kan. Ìdáka àwọn èèyàn tí wọ́n wà ní ayé lẹ́nìí, tàbí tí ogun bá jà, tàbí tí òjijì ikú tó ti gbé mì, ẹ̀rù ni. Tẹ́rù bá ti pọ̀ nú ayé èèyàn, èèyàn ò ní jẹ́ èèyàn, kò ní lè tayọ.
Bàbá, ẹ gbọ́, gbèsè kan ní bẹ láàrin ikú àtìyè.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá ṣe dáadáa, wọ́n léèyàn ó fokòtò àṣedànù kọjá.
Bẹ́ẹ̀ni.
Ẹ sáà wò.
Ṣe rí, nígbà tí ayé èèyàn bá fẹ́ nítumọ̀, yóò dàbí ẹni páyé fẹ́ pin ni fún èèyàn ni.
Tí ó le koko.
Yóò le bí ẹni pé èèyàn ò ní bọ́m̀bẹ̀ ni. Ayé ènìyàn fẹ́ nítumọ̀ ni, torí adágún odò kan ti wà wájú ẹ̀, agbára kan ti dúró wájú ẹ̀ tí ń sọ pé ò ní gòkè. Ìwọ́de rẹ ọ fẹ́ gùn pẹ̀lú ipá àti agbára ìran àwọn wòlíì.
Ẹ wọ àwọn tó wà ń lu òyìnbó yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ ìyá tí wọ́n ń fèsì.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rẹ́ mi míì wà, nígbà wọn kọ́kọ́ délùú èbó pa, orí àga ni wọ́n ń sùn tí wọ́n tún ń sanwó.
Bẹ́ẹ̀ni.
Lórí àga tírísítà wọn ò gbọ́dọ̀ mọ́ sanwó ńjọ́ Friday. Wọn ò ní jẹ́ wọn wọlé.
Bẹ́ẹ̀ni.
Bọ́ gbàrà tó ń sì ti débẹ̀ làwọn àbúrò rẹ̀ ọmọ pé a fẹ́ sanwó sùkúù o, a fẹ́ ṣe kinní o, àbúrò mi ọ̀sọ́jọ́ bí lọ́sẹ̀ tí ń bọ̀ o, òun ọ̀wà máa rẹ́rìn-ín. Nítorí wípé àwọn ọmọ tí ń fèsì lọ, Wọn ò mogun tí ń fèsì lọ.
Ọmọ wọn ò mọ̀. Bẹ́ẹ̀ni. Ṣe rí, ké èèyàn tó já náà, èèyàn ó sáré. Ṣe rí, eré téèyàn sá yẹn, ẹsẹ̀ èèyàn ní tó lẹ̀ o. Tẹ́sẹ̀ bá ti tó lẹ̀, èèyàn ní já náà. Ṣùgbọ́n ìṣòro tá a ní jù lónìí ni pé òjijì kú tí ń bá wa jẹ, tí ń bá wa mu, tí ń bá wa rìnrìn àjò, òjijì kú tó fi ń mọ́nítò ògo èèyàn téèyàn dẹ̀ mọ̀.
Ẹ láàánú yín máa ń sàwọn tó wà nílùú èbó. Ẹ nítorí wípé bí ẹ bá gbógun tẹ̀ntì wọ́n wà Nàìjíríà tí wọ́n jọ wà Nàìjíríà, ẹ lọ́mọ orí òkè tó yọ ọ́ gbà lọ, àti tó bá káwọ́ gbéra lókù. Ẹni níbo lára àlú èbó fẹ́ gbà lọ́nú òtútù.
Bẹ́ẹ̀ni, torí rẹ̀ náà ni àwa ṣe wá sórí ètò yìí. Ìdí tá a fi wá ni pé ká lè rí àwọn èèyàn wa ràn lọ́wọ́.
Ẹlẹ́fẹ́ gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn wòlíì èké.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ìjì, òjijì ikú tá à ń wí, àwọn wòlíì èké kan máa ń kó báyẹn o.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n á sí gbogbo òrùlé orí èèyàn, wọ́n á dẹ̀ lọ fi bo tiwọn.
Ìyẹn lolóyìnbó ń pè ní hypnotism. Wọ́n hypnotize èèyàn.
Bẹ́ẹ̀ ni, òjijì kú ni. Now, ṣé wàá rí nínú Wọ́n mọ̀ dẹ́rù kú báyẹn.
Wọ́n mọ̀ dẹ́rù kú báyẹn.
Ẹ̀yìn ìgbà yẹn, wọ́n máa sọ àlá tó lámọ́jú inú ìwọ náà wà ní bẹ́ẹ̀ ni dáàdi n tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé wọ́n ń fi ẹ̀rù òjijì kú bá.
Bẹ́ńjọ́ ní ká ẹ gbàdúrà fóun, ká ẹ wọnú ìgbésí ayé òun lọ, bàbá.
Ilẹ̀kùn tó ń ṣí tó ń tì, mo pàṣẹ kó ṣí sílẹ̀ lórúkọ Jésù.
Amen.
Olúwa ní kí n sọ pé ilẹ̀kùn yẹn ń ṣí ó ń tì, Olúwa ló ń fẹ́ sí gbaya torí pé ìlérí ọjọ́ tó ti pẹ́ fẹ́ wá sí ìmúṣẹ.
Búmẹ́sì búmẹ́sì ó lẹ káàbọ̀ sórí ètò, ó ní ẹ gbàdúrà fóun kẹ́ lọ wò wá.
Ẹ ṣe. Ọlọ́run tó máa ń fi àánú wá ní yóò fi wá ní lórúkọ Jésù.
Amen.
Mo rí pé n tẹ́ fẹ́ ká, bẹ́ẹ̀ ṣe ń gungi tẹ́ fẹ́ ká nǹkan, èso ayọ̀, èso ìbùkún, bẹ́ẹ̀ ṣe ń gun òkè tẹ́ fẹ́ ká, àwọn ajánibọ́ dúró. Olúwa lòun ó tẹ̀rí ajánibọ́, òun ó tẹ̀rí wọn bá ẹ̀ẹ́dẹ̀rí tẹ́ fẹ́ káká.
Ọláyíwọlá Sukurat ní kẹ́ gbàdúrà fóun.
Olúwa lòun ó fi ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn wá ń rí. Àwọn onígbọ̀wọ́ yín, wọn ò pẹ́ sá fún yín. Àwọn aláàánú yín, wọn ò dúró pẹ́. Olúwa ní ṣùgbọ́n òun ó darí púpọ̀ sí yín tẹ́ ẹ̀ fi ní màlá nígbà tí kan bá sá lọ.
Adétutù Òkúbádéjọ ó ní ẹ gbàdúrà fóun kẹ́ lọ wò wá.
Ogun amúnisìn afìyàjẹni láì ní ìdìlógún tó fi ń bẹ́ níjà ntí ò mọ̀ ń pa ẹ̀ ní jìyà.
Ogun amúnisìn.
Amúnisìn afìyàjẹni láì ní ìdìlógún tó fi ń bá wọn jà.
Nítorí òun mọ̀ ń pa ìnáwó fìyà jẹ wọn. Olúwa lòun ó gbà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn àánú fún.
Peter Akínbọ̀dé ó ní prophet, ẹ káàbọ̀, ó ní ẹ gbàdúrà fóun àtìyàwó òun.
Olúwa ní kí n sọ fún pé lẹ̀kùn máa ṣí o. A dẹ̀ ti ń ṣí. Ẹ kàn sọ pé Ọlọ́run jẹ́ kó ṣí tán gbaya o, kí àánú kó sọ̀rọ̀ lórí ayé mi.
Amen. Desma Abiodun Infinity ní kẹ́ ẹ gbàdúrà fóun sà.
Ogun ká mọ sáré kiri níbi tó ti lé ni lógun tó fi ń bá ìránṣẹ́ ìjà. Olúwa lòun ó tẹ̀rí ẹ̀ bá.
Èyàn á máa sáré níbi tí wọn ò tí
Ààyè máa ń sá o.
Téèyàn sá máa sá pé ẹ gbà mí o, ẹ gbà mí o.
Òjijì kú ni.
Isa Adébáyọ̀ Adéníjì ní ẹ gbàdúrà fóun.
Olúwa ní kí n sọ fún pé ẹ má bẹ̀rù mọ́, òun ti ṣe, òun ọ̀dẹ̀ fàánú wá rí. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń ṣe à program yìí, òjijì ikú tí wọ́n permanent sáyé yín tàbí tán fi pamọ́ sáyé yín, Ọlọ́run ó mú kó lórúkọ Jésù.
Amen. Bámidélé Àìdé Adéwuyì ní ẹ gbàdúrà fóun.
Olúwa ní kí n sọ fún pé àánú ó sọ̀rọ̀ o, ẹ mọ́ kánjú mọ́. Ọgbọ́n yín ò lè ṣe, agbára yín ò lè ṣe, ẹni tí mo ń bá ní ṣe ni ẹ fọ̀rọ̀ yín lọ, yóò dẹ̀ ṣe.
Adébíyì Ọpẹ́yẹmí ní ẹ gbàdúrà fóun.
Ilẹ̀kùn tí ẹ̀ ń wá, tàbí kí n sọ pé kọ́kọ́rọ́ tí wọ́n gbà sọnù láti fi sílẹ̀kùn tẹ̀ ń wá, Olúwa lòun ti fi lé lọ.
Ilésanmi Victor Olad ó ní ká ẹ gbàdúrà fóun.
Olúwa lòun ó fi àyè gbà yín, òun ó yà yín lẹ́nu, òun ó dẹ̀ di ojú ọ̀tá lórí yín, torí pé mo rí pé wọ́n ń wò yín, gbogbo ìṣeré yín ni wọ́n máa ń rí ṣáájú ògo yín.
Fúnlọ́lá Ọlátiléwá ní ẹ gbàdúrà fóun.
Agbára tí wọ́n ń wo nísàn kúrò lọ́wọ́ agbára ẹ̀rù, Ọlọ́run ó mú wọnú ayé yín.
Adébíyì Ọpẹ́yẹmí, àwọn kíní yìí pọ̀, ká lè sọ̀rọ̀ díẹ̀, ẹ jẹ́ kí n bá bàbá sọ̀rọ̀. Bàbá o, tẹ́ ẹ bá wo sàkúnlọ́nù ìgbésí ayé, kí ni wọ́n dà á lù ú báyìí tí wọ́n fi ń bá yàn jà jù?
Àìníní.
Àìní.
Òṣì, ojú kan.
Kéèyàn jókòó lójú kan.
Ìnira, ìdáka àìsàn tí ń sáwọn èèyàn, àìní ni. Bẹ́ẹ̀ ni.
Pé kẹ́ni tó ti ga ọ́ lọlẹ̀.
Ó lọlẹ̀, tàbí ẹni tó fẹ́ gòkè kó gùn tì.
Káwọn ọjọ́ wa rí bákan náà.
Bẹ́ẹ̀ ni. So ohun tó ń sábà ṣe ẹnu ṣẹ̀dẹ̀ rí òjijì kú yìí, ẹ̀rù ni mọ́ ń dábàá yàn.
Oh oh.
Ṣé wá rí iṣẹ́ tó jìjì kú ń ṣe, ó máa ń ṣiṣẹ́ láyé yàn, ó tètè máa ń ṣiṣẹ́ jinlẹ̀ láyé yàn. Ṣùgbọ́n Olúwa ní gbogbo iṣẹ́ tó ń ṣe jinlẹ̀, á wádìí ẹ̀ lẹ́ni o.
Fúnlọ́lá Ọlátiléwá ọlẹ̀ ṣeun púpọ̀, ó lórí bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ṣe wí nǹkan lórí. Bàbá, bó lẹ́ ṣe máa wo físànù ìgbésí ayé èèyàn?
Bàbá ń bí Ọlọ́run ti pè mí wá ni mo tí mo ń sọ lórí ètò yìí, ẹ̀ kọ́lọ́run ó tó lọ pè yàn Deeper Life kó n fẹ́ ló ń ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀ tàwọn wa máa jẹ́ ṣẹlẹ̀ gospel kó rọrùn. Ṣé mọ̀ pé mo dàbí ẹni pé mi nìkan mo dádúgbà mo bẹ̀rẹ̀ ni.
Ẹ̀rẹ́ nìkan kan fọ́lọ̀ yín.
Ẹ àwọn aláṣọ ara ń sá fún mi, àwọn aláṣọ fún náà tún sá fún mi.
Kí ló dé?
Nígbà náà wọ́n ń rò bí ẹni pé nǹkan àjòjì ni ní tí mo mú wá sí ṣẹlẹ̀, ìyìn rere ni.
Wọn ò gbọ́ rí.
Wọ́n ní kí lè léyìí tí ẹ ti lé jù. Àwọn aláṣọ ara sọ pé kí ló wà lọ́dọ̀ wọn. So mo wá ní Olúwa, ìwọ ló pè mí, ọ̀dọ́wọ́ rẹ o. Ọlọ́run wá fún mi ní n tó yàtọ̀ sí tàwọn ẹlẹgbẹ́ mi, n tó wá yàtọ̀ tó fún mi, ẹ̀bùn wòlíì, èmi ò kí ń rù mí ò dẹ̀ so. Àtẹ́ bá ti ń rú ẹ̀bùn wòlíì tàbí tí wọ́n bá ti ń ṣe bàbá rí bàbá kẹ̀, èèyàn ò ní pẹ́ kú.
Tẹ máa ń gbé èèyàn lárugẹ.
Wòlíì lè ti kú kó jìjì kú, ó ti mú tipẹ́tipẹ́.
Ẹni nínú wòlíì wà.
Inú ni.
Ẹ tún sọ̀rọ̀ kan. Ẹni wòlíì yàtọ̀ fún òǹwòye.
Báyìí ni bàbá.
Ẹni ọ̀tọ̀ ni ẹni tó predict àti ẹni tó wo físàn.
Ìgbà míì ẹ lè lọ school, tẹ bá kàwé, ẹ lè nímòye nǹkan pé bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí. Tẹ bá wojú èèyàn báyìí, ẹ lè mọ ohun tí ó ṣẹlẹ̀. Ìyẹn ò kí ń ṣe wòlíì. Wòlíì ni kó lọ bí nǹkan jinlẹ̀, ogun tí ń bá ayé ẹni yẹn jà, kó fi àṣírí ogun yẹn hàn. Tó bá ti wá fi hàn, kí solution tẹ̀lé. Kì í dẹ̀ ṣe nípa ipá tàbí agbára tàbí ká máa fipá múyàn, ká máa sọ pé ẹ iṣẹ́ ni mo jẹ́ fún ẹ, ìgbà wo ló máa ṣe ẹ, ó ti ń pẹ́ jù torí ikú ti ń bọ̀, ikú ti ń bọ̀. Ikú wo náà kàn tiẹ̀ ń kígbe kiri? Èwo ni ọ̀pọ̀ àwọn ṣèṣe kú ni? Tẹ́ ẹ bá mọ iye àwọn tán ti dẹ́rù kú bà tí wọ́n torí ẹ̀ bọ̀ sínú òjijì ikú. So gbogbo ẹ̀yin tẹ́ ń sí a program, ilẹ̀kùn ayọ̀ ó sì fún yín. Òjijì ikú inú ayé yín, Ọlọ́run ó parun.
Tèmítọ́pẹ́ Zuku Emeka ó ní ẹ gbàdúrà fóun.
Olúwa yóò fi àyè gbà yín. Ìránṣẹ́ yìí, ibùjókòó rẹ ni láyé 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 fẹjú mọ́, torí pé bẹ́ẹ̀ ni ọlá àti ògo ọmọ èèyàn wà. Ṣùgbọ́n gbogbo àwọn tó fẹjú mọ́, Olúwa lóhùn ó tù wọ́n ká.
Sulaiman Babátúndé ní ẹ gbàdúrà fóun.
Olúwa tí mo ń fi àánú àti ìgbédìde wà ní rí, ó ti láti bí ọdún 5 lẹ́tí ń wá bẹ́ẹ̀ ṣe dìde, ìdìde yín ti wá yá lónìí lórúkọ Jésù.
Ọmọwáyé ó Emmanuel ó ní ẹ gbàdúrà fóun kẹ́ lọ wò ó wá.
Ayé tẹ́ wá yìí yóò dùn fún yín.
Àmín.
Ẹni tó wá ń fi ayé yọ yín lẹ́nu, Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. Ìdílé bàbá yín ló wà, ṣùgbọ́n Olúwa lòun ó gbàgbára lọ́wọ́ rẹ̀.
Balógun Ọládìpọ̀ Teslim ní ẹ gbàdúrà fóun.
Àsìkò ọpẹ́ yín ti yọ. Ẹ kàn mọ́ dúpẹ́ kẹ́ ẹ mọ́ yìn, àsìkò ẹ ti yọ.
Ọ̀túnba jẹ́ ayégbà jẹ́jẹ́ ní ẹ gbàdúrà fóun.
Orúkọ tí ò ráàyè san yín yóò bẹ̀rẹ̀ sí san yín lórúkọ Jésù. Àánú ń bọ̀, ògo ń bọ̀, ẹ ṣọ́ra fún ìgbéraga.
Ìjọba Freedom ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Olúwa lànà ayọ̀ fún wọn, ọ̀nà náà fẹ́ kó sí yóò dẹ̀ sí lórúkọ Jésù.
Adémọ́lá Junior ó ní ẹ gbàdúrà fóun.
Gbogbo ogun àdágbé àdásọ, ogun ojú kan, Olúwa ló wọn kàkó láyé yín.
Kí ni ń léra wọn, ó ń léra wọn lérè.
Ẹ má bá mi sí ààrẹ.
Sunday Banjo Emmanuel ní ẹ gbàdúrà fóun.
Ẹ máa pín Ọlọ́run tí mo ń fi ayọ̀ wá ní rí yóò fàyọ̀ wá ní lórúkọ Jésù.
Fáládé Kẹ́nì ní ẹ gbàdúrà fóun.
Olúwa ní kí n sọ fún pé òun ó gbà yín lọ́wọ́ ogun àfinipamọ́.
Emmanuel Kọ́lá ní ẹ gbàdúrà fóun.
Olúwa ó fàyè gbà yín lórúkọ Jésù.
Sulaiman Babatunde ó ní ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí mo ń fi ọkàn èèyàn hàn fún aláàánú èèyàn fún rere yóò fọkàn yín hàn fáláàánú yín lórúkọ Jésù.
Sunday Daniel ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Ipò ojú kan tẹ́ ẹ wà láti bí ọdún 3 lónìí, àgbẹ̀ǹdìde lórúkọ Jésù.
Ọ̀táníyì Emma Làbá ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Ìdáwọ́lé tí ayé ń bá jà, ìdáwọ́lé yóò yọrí sí rere.
Sulaiman Babatunde ó ní àmì o, àmì o. Samson Ọlọ́run lékè ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Ọlọ́run ó fààyè gbà yín lórúkọ Jésù.
Adémọ́lá Junior ẹlẹ́ṣẹ́ púpọ̀, ó ní bẹ́ẹ̀ ṣe wí gan-an lórí pé ẹ score. Sunday Daniel ó ní, "Daddy, please pray for me."
Ààyè yín tí ẹ ti wà tí wọ́n wá ń fi wọ́n wá ń gbá yín jáde, wọ́n ń gbá yín wọlé, gbá yín jáde, látòní lọ, Olúwa fẹsẹ̀ yín múlẹ̀ ńbẹ̀.
Bàbá, ìyàtọ̀ wo ní ń bẹ láàrin wòlíì tí ń predict àti wòlíì tí ń rí vision?
Ó pọ̀. Àwọn kan wà, èrò orí ni wọ́n fi ń jíṣẹ́.
Palmitation.
Ẹ èrò ni.
Pé tá a bá rí báyìí, ó yẹ kó rí báyìí.
Ẹlòmíì ojú ni ó wò, ẹlòmíì bówó ṣe wà lọ́wọ́ ẹni yẹn ni wọ́n fi jíṣẹ́ fún un.
Káà tó gbé wá.
Ẹnìkan wá mi wá ní ọdún tó ti pọ̀ sẹ́yìn. Ìgbà náà bẹ́ẹ̀ lé mo ti ń ṣiṣẹ́ ìrànṣẹ́. Ó wá wá wá, ó wá lọ park mọ́tò ẹ̀ sí ibi tó jìnnà. Ó wá dọ́dọ̀ mi táìmù tó kàn án, Olúwa bá mi sọ̀rọ̀ pé ó ti gbé mọ́tò ẹ̀ pamọ́. Mo ní, "Màmá, madam," mo ní ẹ, mo ní, "Mọ́tò yín ńkọ́?" Ẹ ó ní ẹ ṣáàjà ṣe ń tàṣí. Mo ní kò sí ní tó ṣe ń bí o, lọ gbé mọ́tò ẹ wá. Ogun tí ń bá ọmọ ẹ̀ jà, ogun ẹ̀jẹ̀ gbígbẹ ni, wọ́n ti gbé káàkiri, ẹ̀jẹ̀ ń gbẹ ni, tí wọ́n bá fi sí láàrin yóò gbẹ lọ. Mo á ní kó má wọ́ọ̀rì. Nígbà tó gbé mọ́tò dé, mọ́tò ńlá ni. Ó ní, "Daddy," ó ní, "mọ́tò náà fi ń jíṣẹ́ fún mi tí wọ́n bá ti rí i." Mo ní èmi ọ̀wà jíṣẹ́ kan fún ọ lónìí. Mo ní kándù ẹyọ kan ₦50 ni màá wá lò ọ wà lọ rọmọ náà lára pé ilẹ̀kùn ọdẹ sí ara ọmọdé yá. Ńgbà ara ọmọ yá tán, wòlíì èké ògbọ́n ni. Àìjẹ nǹkan tán. Bàbá, ṣe bí inú ètò ìmú àti mo sọ fún pé mílémílé ọ ẹsẹ̀ pé oṣù kan, ọ ẹsẹ̀ pé oṣù, ó ẹsẹ̀ pé oṣù kan àtọ̀sẹ̀ kan ni.
Ó ṣẹ̀ṣẹ̀ pé oṣù kan àtọ̀sẹ̀ kan.
Ó ẹsẹ̀ pé oṣù kan.
Kámẹ́rà yín ni.
Ó ẹsẹ̀ pé oṣù kan àtọ̀sẹ̀ kan ni. Bó ṣe pé oṣù kan àtọ̀sẹ̀ kan yìí, ṣé ẹ mọ̀ pé mo ti kó sínú ilé yẹn?
Pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn tí wọ́n dìde lọ́tún.
Ah, àwọn èèyàn dìde, àwọn aláàánú dìde. Gbogbo yín pátá lẹ́ ṣe rere.
Àmín.
Àtẹ̀yìn tẹ́ wà lókè òkun tẹ́ ní rọ ìyà gbọ́dọ̀ jẹ mí gbójú ọ̀bọ, gbogbo yín lẹ́ ṣe rere. Tí n bá ti wá jẹ wọ́n tán gbà mo bá wọn pàdé bàbá, kí ni mo tún fẹ́ padà jẹ? Ká ní pé mo ti rún ọmọ ra, wọ́n máa sọ pé Ọlọ́run mú ibi tí ọba kùnú etí omi ní ọmọ sùn ní ọmọ gbé, ṣùgbọ́n wọ́n dìde. And then àwọn aláàánú rẹ, kí ló tọ́ sán dọ̀tá nítorí tó fẹ́ jẹ lẹ́nìí? Olóore rẹ, kí ló tó ń tẹ̀ bùṣàbùṣà tó ṣe rí? Ẹni tó jú ń pọ́n yóò gbọ́n o ńgbà pọ̀jù bá lọ.
Kábíyèsí Olódùmarè.
Ọjọ́ tí pọ̀jù ẹ̀ bá tán ni ó ronú gbogbo ìyà tẹ́ ti fi jẹ́ àti tẹ́ ti fojú ẹ̀ rí. Bí èpè bí èrè ni àmọ́ ṣe fún yàn, ẹ máa ṣe àrẹ̀. So ìgbà mìíràn àwọn wòlíì wọn ní à daddy, daddy, ó ti gbogbo yín ló yé mi. Ìkan wà bó ṣe pè mí lálàkọ́, Ó tún pè lẹ́ẹ̀kejì, mo ṣe tòtàn níjọ́ tó lọ yìí, ó ti pè mí láti March, ó tún pè mí lẹ́ẹ̀kejì, bó ṣe pè mí ní à ìránṣẹ́ ò ti pè mí rí, kí ló fẹ́ ká ṣe? Ó ti sú àwọn gbogbo ẹ̀yin tó sú, ẹ mọ̀jọ̀ sú yín. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín lẹ́nìí, ẹ̀yin tẹ́ dìde, ẹ pàpà dìde. Ṣé rí bí wọ́n bá yín dé, tán rò pé àwọn bá yín dé, ẹ sì ju bẹ́ẹ̀ lọ, tàwọn ló máa gbé. Ìgbà mìíràn ṣẹ́ràn wòlíì ìríran wọn lẹ́nìí, ó ti di nǹkan míì. Ẹlòmíì ọ̀rọ̀ ní ìwádìí lẹ́nu yín, àwọn yẹn ṣe wòlíì. Báwo ló ṣe mọ wádìí lọ́wọ́ ẹni tó wá síwájú ẹ pé
Àbúrò ẹ̀ ń kọ́, ẹ̀ tí abílẹ̀ ń kọ́.
Tàbí kí lógun ti ń jà yìí, kí lógun ti ń jà yìí? Ìṣòro táwọn èèyàn wá náà dẹ̀ ní ni pé àwọn tó ti lórúkọ, ẹnìkan sọ pé, "Daddy, òun fẹ́ fún mọ́tò." Mo ní ó ṣe lọ gbé fún wòlíì tó ní mọ́tò. Èmi ní mo ní mo ní mo ní mo ní mo ní lọ gbé fún àwọn tí ò ní.
Ah, yóò pẹ̀lú wòlíì wa nílé.
Lẹ́ni Nínú program ẹnìkan ti pè mí, ó ní ìṣòro kan. Mo ní, ó ní, "Daddy, ẹ jẹ́ kó wọ́n send owó sí." Mo ní rọ́ o, mo ní ń fọ́n ní nọ́mbà wòlíì tójú ń dùn tí ò ríran, ọ wàá pè ẹ, wàá jọ sọ̀rọ̀, account ẹ̀ ló send owó tó fẹ́ fún sí. Mo ló mi ò ní bá ọgbà, mo ní mi ò ní interest, mi ò ní bá ọgbà wọn. Ó ní, "Daddy, ẹ bá mi ṣe." Mo ní rọ́. Ṣe rí ara wàhálà tá a ní lónìí ni pé ìran àti ojú mi dá àmọ́ yàtọ̀. Tẹ́ ẹ bá ń jíṣẹ́, tẹ́ ẹ bá ń jíṣẹ́, tẹ́ ẹ ń jíṣẹ́, tẹ́ ẹ ń jíṣẹ́, tẹ́ ẹ ń jíṣẹ́, tí ẹnìkan bá pé ẹja náà, tí èèyàn 10 ní olódo ní ẹ̀ ń gbé sòrò ti dé. And then jíjà náà yẹn làwọn kan ó rí ẹ̀yìn ìgbà yẹn. Iṣẹ́ wòlíì ṣiṣẹ́ ìjẹ́.
Kì í ṣiṣẹ́ ìjẹ.
Irọ́. Bàbá, ńgbà bá ṣiṣẹ́ tá a bá darúgbó, á wà fẹ̀yìntì, gbogbo àwọn tí wọ́n ti gbanú pé wa kọjá táyé wọ́n ti nítumọ̀.
Ìgbà yẹn lowó dé.
Wọ́n wàá mọ̀ tọ́jú wa. Èmi ò wá nǹkan ká. Ẹnìkan sọ pé, "Daddy, tẹ́ bá ní 1 billion, kí lẹ fẹ́ ṣe?" Ó pè mí láti Amẹ́ríkà. Mo ní 1 billion ní ẹ. Mo ní sọ fẹ́ fún mi 1 billion ni. Ó wá ní òǹkàn béèrè ni. Mo lé mi ò ní fi ṣe project, agbára mi ọ̀ká o. Bàbá, mo tún ní experience kan tọ́lọ́run tó bá mi sọ̀rọ̀.
Ẹ gbàdúrà burúkú kan jọ kan, ẹ̀rù sì bà mí, ẹni kọ́lọ́ mọ́ra bàálù fún yín.
Kí ni mo fẹ́ fi ṣe?
Èèyàn ṣe é wí bẹ́ẹ̀.
Ẹ tọ́lọ́run bá fún mi lówó ẹ̀, mo fẹ́ ṣètọrẹ àánú ni. Mo fẹ́ fi múnú àwọn èèyàn dùn ni. Bàbá, mo kẹ́kọ̀ọ́ kan, Ọlọ́run bá mi sọ̀rọ̀ lórí nǹkan project táwọn èèyàn máa ń ṣe. Ṣé mọ̀ pé bí mo ṣe jẹ́ wòlíì ìṣẹ̀lẹ̀ gospel, táwọn ayé ń pè mí, tó gbogbo èèyàn ń pè mí, èmi náà mọ̀ ọjọ́ tí n bá ṣe, tọ́lọ́run bá lásìkò ti tó. Ṣe rí ibi tí nǹkan gbà wọnú pọ́ọ̀sì mi yẹn, inú àkáǹtì mi yẹn, ó máa fold.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lójú ẹsẹ̀, torí gbogbo wọn náà wà wọlé mi lọ. Ṣé wá rí gbogbo project mo lọ ṣe ní 1 billion, 2 billion, àwọn wo ni ó wà maintain rẹ̀? Owó tó yẹ kán fi ṣàánú fún ọmọ àjọ wọn.
Kábíyèsí Olódùmarè.
Owó tó yẹ kán fi ṣoore fáwọn aládùúgbò wọn.
Ẹ ń sọ̀rọ̀ ń pa àwọn ìjọ tó dá skul lẹ̀.
Ah, àwọn ìjọ alálùbáríkà ni tán dá school lẹ́nu torí ọmọ aláìní, àwọn yẹn ló dáa. Ìgbà míì ẹnìkan wá bá mi ń, "Daddy, ẹ lọ kọ́ cathedral tó tóbi rẹpẹtẹ." Mo ní kí ni mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ fi ṣe? Because ìṣòro tá a ní jù ni pé ìnàgà wa ti pọ̀ jù.
Ẹ sùkúù àìjọ míì ọwọ́ àwọn ju sùkúù ìjọba lọ.
Ìyẹn gan ló le jù.
ọwọ́ ju Sùkúù aládàáni lọ.
Àwọn church táwa náà lọ rí, ṣe bí wọ́n ní school wọn mọ wọ̀jẹ́ lọ́bẹ̀.
Kí ló fà á?
Àwọn ọbẹ̀ pọ̀ ni wọ́n kọ fáwọn tí yọ̀ jẹ ni, àwa tí yàrá ń jẹ ni wọ́n fi ń kún church. So ti yé àwọn tí yọ̀ jẹ yìí.
Bàbá, ẹ bá ń gbàdúrà fún Tóyìn Smith, ó wà ní Amẹ́ríkà.
Ọlọ́run yóò fààyè gbà ẹ́ lórúkọ Jésù.
New Jersey. Ó fẹ́ sọjọ́ bí báyìí.
Ah, ọjọ́ bíi ti láyọ̀, ó ti lárinrin. Ọkàn olùṣoore láàmú sanra, Olúwa lóun ọmọkàn yín sanra, torí pé ẹ ti ń ṣoore fún àwọn tán kù díẹ̀ káàtó. Ẹ kọ́ntínú o, ntọ́lọ́ fi ń yọ ẹ́ nìyẹn.
Kábíyèsí Olódùmarè. Ọ̀dẹ́lẹ̀ Sọlá ó ní kí n sọ fún wòlíì kó gbàdúrà fóun.
Ọlọ́run àánú kó fi àánú wá ń rí lórúkọ Jésù.
Amen.
Mo rí yín pé ẹ̀kàn rákòrò ni.
Lójú kan náà.
Lójú kan náà ni o. Ó ti wá sú yín, ẹ̀ ń sọ pé ta ẹlẹ́sẹ̀, kí ló dé tẹ̀ ń béèrè ẹ̀ ń tẹ̀ ẹsẹ̀?
Why me?
Ẹ mọ̀ béèrè yẹn mọ́, ọ̀nà àbáyọ ló kù níta àdẹ̀fẹ́ yanjú lónìí yẹn. Gbogbo àwọn tó jìjì ikú ti rá, tó ti rá kó, tó ti daṣọ jìjì ikú bò, òní ìlà fẹ́ yanjú ẹ̀. Tán bá dàbò sẹ́yìn sẹ́yìn òní níláárí o.
Téèyàn ò sì ní kú.
Bàbá ẹ̀ Ẹ mọ iye ọdún tó fi dàbò mi ni.
Ṣùgbọ́n iṣẹ́ yìí ó kù.
Ọdún 13 mo fi rìn kiri, 13 mo fi rìn kiri.
Ẹni wọ́n sa gbèsè sí pé ká ẹ̀ máa jẹ gbèsè.
Ní ìmọ̀ pé gbèsè mọ̀ jẹ́ kí mọ̀ pé yóò dà báyìí ni. Aṣọ tó ká kòńjó nìyẹn n bá fi pamọ́, mo ti fi jó náà. Mi ìmọ̀ pé bí ó ṣe dáre àwọn bàtà tó yẹ pé ó ti tẹ̀sẹ́gbẹ́ kan, n bá kó pamọ́.
Bàtà tó jẹ kùkù ń bà.
Ah, àtógún ẹ̀sìn lọ́tún lọ́sì.
Ẹ ogun ẹ̀sìn lọ́tún ló sì.
Wọ́n á máa fi yín ṣẹ̀sìn.
Ah! Bàbá aláwọn tán tì mí mọ́ lẹ́ngbà mọ́ ń jẹ gbèsè, gbèsè tá a mọ̀ bá ṣe ń jẹ àfi ṣe nǹkan kan kò yé èèyàn. Àwọn yẹn ti wá sọ̀rọ̀ dọ̀ mi, ìkan lọ́lọ́run lè gbádùn àmọ́ lọ́lọ́run ọgbọ́. Mo ní wọ́n kọ́ ló fìyà jẹ mí, mo ní wọ́n kọ́. Ogun gbèsè ń tiẹ̀ wá n tó torí ẹ̀ tèmi mọ́lẹ́gbà náà.
Tiẹ̀
Tàǹsì ọdún ẹ̀dẹ̀ ló gbé wa. Mo wá gbàdúrà fún, mo ní Ọlọ́run mi o, o gbọ́dọ̀ ṣe kinní ìfẹ́ ni kó lè mọ̀ pọ̀ Ọlọ́run bẹ. Ọlọ́run dẹ̀ ṣe fún ọ dẹ̀ dúpẹ́. Ṣe rí àsìkò tá a wà yìí, wòlíì mọ̀mọ́ wọ́pẹ́ àwa jùmọ̀ bàbá.
Kí wòlíì mọ̀mọ́ wọ́ pé àwájú.
Ṣe rí ìṣòro tá a ní ni pé.
Ọ̀dẹ́bíyì Ọpẹ́yẹmí ó lò nídìí àdúrà very urgent.
Gbogbo ìṣòro tó ń bá ọkàn yín jagun, mo pàṣẹ kó wá bí gbà lórúkọ Jésù.
Amen.
Tí n bá sọ fún pé ọ ń bọ́kàn wọn jagun.
Ìṣòro kan ń bọ́kàn rẹ̀
Tí n bá sọ fún pé tí o bá gbàdúrà ọ̀dọ̀ mi, tó o bá mọ́ọ́rẹ́ báyìí báyìí yóò ṣẹlẹ̀, àwọn yẹn ṣe wòlíì.
Ẹ́?
Ṣé wọ́n ló ń ṣe ni? Èmi tí mò ń bọ́ lọ ń sọ̀rọ̀ bàbá, tán bá ń jẹ́rìí fún mi gbogbo tó lọ́n ti ṣe nínú ètò yìí, tán wá àwọn tán wà lamẹ́ríkà, Canada, Germany, káàkiri àgbáyé. Tí a mọ̀ pé ńgbà àwọn ọkọ̀ ṣe program mi, èèyàn ní country 26 náà ti pè mí.
Kábíyèsí Ọlọ́run.
And then ẹlòmíì.
Ẹ wà ń kọ́ lẹ̀.
Mọ̀ ń kọ́ ọ̀tọ́ ẹ mọ̀ Mọ̀ ẹ̀ṣẹ̀ wá lì.
Ẹ ọ́ ṣàjòjì. Pé Amẹ́ríkà, London, kìnìún kan.
Ọmọ náà ti ń pè fún nǹkan tí ẹ béèrè yẹn báyìí.
Ìjà lè rántí kọ́ gbogbo yóò lẹ̀.
Mi ráyè mọ́.
Torútorú.
Nọ́mbà gan kí n tó rí stop.
Ẹlẹ́sọ̀nà torútorú òní.
Òní lónìí.
Ìdájí àárọ̀ ọ̀la.
Òní lónìí jẹ́ ẹ̀. Ogun òjijì yẹn gbọ́dọ̀ tán. Ṣé rí tí n bá ń sọ pé Ọlọ́run ló ṣe, tẹ́ ẹ bá dúpẹ́ pé Ọlọ́run ti ṣe, bó ṣe ń jọ ẹ́ lójú ni ṣe ń jọ mí lójú.
Ẹ gbọ́, wọ́n máa da òjijì, wọ́n máa da bo ìgbéyàwó èèyàn.
Kò sí nídìílé fi tù.
Wọ́n dà bò gbéyàwó.
Wọ́n á dàbò ẹni tó rẹwà kò dẹ̀ ní lọ́kọ.
Wọ́n dòjijì bò.
Òjijì ni, òjijì kú ni. Ta ni ó ròyìn ẹni tó yóò rẹ̀ ẹni tó gbé òjijì kú wá tí ó ràn lọ́wọ́? Ẹlòmíì ò débi ó ti fẹ́ ríṣẹ́, òjijì kú náà fìbò. Bàtà pàṣípààrọ̀ lẹ́lòmíì máa ń wọ̀ débi ó ti fẹ́ ríṣẹ́, òjijì kú ni o. Pé bàtà ẹsẹ̀ ọ̀tún ńgbà ẹni tó bá rí a ní òórùn kú, òjijì kúrùn lára ẹ̀, á ní ìjọ kò ṣiṣẹ́ lónìí. Òjijì kú ni. Ṣé arógun yẹn dẹ̀ rèé, ogun alẹ́ ni báni ni. Èèyàn ni ó sọ pé ó yá, mo ti ṣe tán. Ṣe rí iṣẹ́ tí wòlíì wáyé wá ṣe pọ̀, kí sówó wòlíì wá kà á.
Ẹnìkan sọ̀rọ̀ kan rọ̀ lẹ́yìn, ó ní wọ́n máa ṣiṣẹ́ Olúwa ni. Ẹ gbọ́, ṣé ẹ̀bùn wà ń bi kéèyàn máa tún àyíká ilé Olúwa ṣe?
Ẹ̀bùn wà ń bẹ o.
Ó ní tóun yàn láàyò, ó ní òun gbọ́ wàásù ni pé wọ́n ní kò mọ̀ tún lé Olúwa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó nígbà tóun wá délùú òyìnbó ní Kàtá, ó lòun lọ sí Kàtá, òun wá lọ bí wọ́n mọ́sálásí ń bẹ̀, òun wá ń bá wọn fọ mọ́sálásí. Ọlẹ́ni náà jọ wá ń fọ mọ́sálásí, "Hey, hey boy, bring water." Ah, ó ní
Ìrànlọ́wọ́ dìde.
Ó ní àṣé Olówó ayé ni.
Ìrànlọ́wọ́ dìde.
Odidi oṣù kan ní òfin ríṣẹ́, wọ́n ń bá wọn fọ mọ́sálásí káàkiri ń bẹ̀. Ó ní wọ́n á ń ṣẹ́wọ́ sí pé ó ní ńgbà táwọn bá tún fọ mọ́sálásí tán, òun lòun ó pè kọ́ pa lẹ̀ rẹ gbogbo kínní bọ́kẹ́ẹ̀tì mọ́ nǹkan kan. Ó ní yọkàn bọ̀ òun lọ́wọ́ nǹkan kan, ọ̀nà lè jọra búrẹ́dì kan jọ máa jẹ́. Ó ní àwọn ó sì túká. Ọwọ́ àdìjọ́ kan wà ń wáṣẹ́ níbi iléeṣẹ́ ìlépo, ń wá ní tọ́ bá lè lọ ọbẹ̀ wọ́n gbà á. Lọ́ba lọ, nígbà tí ó dé bẹ̀, wọ́n ní ní ẹ bá ní à ọ̀gá nìkan ló láṣẹ láti gba àyàn ń bì í, ṣùgbọ́n ọ̀gá ò sí nílé báyìí torí wípé ó travel. Ó ní tó ń tẹnu ẹ̀ bóun sì fẹ́ jáde, ló ń bá rí ẹni tí àwọn jọ ń fọnú mọ́sálásí, jàlámíà náà lọ́wọ́. Ó ní ló ń bá fà á ní aṣọ báyìí. Ó ní lọ́ba wẹ̀yìn báyìí, ọlọ́kàn dìmọ̀ ní gbàgè. Ó ní làwọn security bá sáré wá bá òun pé ìjọ mẹni tó fà yìí, wípé ó ní gbákejì gbogbo ọ̀gá pátápátá níbi iléeṣẹ́ ìlépo ní Kàtá, pé ta ló lówó jù nílùú yín náà, òun ní Dangote, wípé ẹni ìyọ́sẹ̀ owó rẹ̀ sí kọ́bọ̀kọ́bọ̀. Wọ́n bá sọ pé kí lòun fẹ́, bá sọ pé òun wáṣẹ́ ni. Ló bá ní kò ṣiṣẹ́ ńlẹ̀ báyìí, ta ló sọ pé ṣẹ́ wà ń bì? Ó láwọn ọ̀rẹ́ òun ni. Lọ sọ pé ṣóun lè máa wo kámẹ́rà, pé kò ní wà níbi security tí wọ́n mọ̀ sọ kámẹ́rà àwọn tó bá yípo kankan. Ó lójú ẹsẹ̀ náà ló ní wọ́n fóun ṣẹ́. Ọlẹ́ni tó sọ fún sì ń gbọ̀n, ó ní sì ń gbọ̀n lẹ́sẹ̀ pé ah, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ náà wọ́n ń kó yúnífọ́ọ̀mù fóun tí wọ́n ń fóun níṣẹ́. A jẹ́ pé èèyàn ò ṣe ẹlòmíì ọmọ bólówó rìn tí ò ní mọ̀.
Bẹ́ẹ̀ni.
Òjijì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fi bò lójú.
Òjijì ni, òjijì kú ni. Ṣe rí, ó tún lé Olúwa ṣe, Olúwa táyé ẹ̀ ṣe. Kò sẹ́ni tó ṣe fọlọ́n tọ́lọ́hún ní ṣe fún.
Ìṣòro tá a ní jù lónìí ni pé wòlíì ni máa ń sọ fáwọn èèyàn pé ṣe fọlọ́run, kò dẹ̀ yóò rí bẹ́ẹ̀, kò yóò rí bẹ́ẹ̀. Ṣé rí, ẹ ń bá ń ṣe fọlọ́run, Ọlọ́run ó ṣe fún un. Fún àpẹẹrẹ báyìí, àwọn èèyàn máa ń bi mí pé pẹ̀lú òtítọ́ tá a gbé lọ́wọ́ yìí àti pẹ̀lú ìgbé ayé tá à ń gbé yìí, báwo la ṣe ń jẹ, báwo la ṣe mú màá ní òye mi. Tẹ́ ẹ bá bi mí pé bóòlù ọ̀nà ṣe ń là fún mi, kò yé mi o. Kì í yé, kò lè yé ẹni tọ́lọ́ ń bá ń lò ó. Tó ẹ pọ́lọ́ ní lò yẹn lóòótọ́, kò lè yé yín. But n tó máa ń sábà ṣẹlẹ̀ síwájú ni pé ẹ̀rí wa a kì í jẹ́ kó dé. Ẹlòmíì kò ní farabalẹ̀ dípẹ́ ẹ̀rí òde. Ẹlòmíì á fẹ́ fowó ra ẹ̀rí, kò dẹ̀ ṣe fowó rà.
Wọ́n ní ọmọ kan náà, ó jáde yunifásitì, kò ríṣẹ́. Ó wá lọ bá pásítọ̀ kan pé ẹsìkìsà, mo fẹ́ máa tẹ̀lé yín, mo fẹ́ mo kẹ́ẹ̀kan máa rán mi iṣẹ́. Èyí ò ní Èló ni iṣẹ́, èló lòun ń ṣe tóun ọgbàrú rẹ̀ lákọ̀wé?
Pẹ̀lú ìwé tó kà yìí.
Òun ò torí owó wá, òun kàn fẹ́ kẹ́ ẹ máa rán òun iṣẹ́ náà ni.
Ó ti di Joshua nù.
Ó dẹ̀ ní lórúkọ Jésù, lè ń tọ́ báwa yìí, ayọ̀ ó pàdé ayọ̀ ńbẹ̀. Ọba ń tẹ̀lé wòlíì káàkiri, ọba ń tẹ̀lé wòlíì. Wọ́n ló dijọ́ kan, wọ́n lọ gbàdúrà fẹ́nìkan lẹ́kọ̀ọ́ ni ẹnìyẹn wá bi wòlíì pé kí ni tó o nílò láyé àti lọ́run? Wòlíì ní tóun nílò ni pé ọmọ yìí, ọmọ òun yìí. Ẹnìyẹn rò pọ̀ ọmọ bíbí inú wòlíì ni pé ó ti ń wáṣẹ́ láti bí ọdún 3, kò ríṣẹ́, ó sì kàwé, gbogbo sàtífíkẹ́ẹ̀tì ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Nìyẹn bá ní tó bá di lọ́la, kókó sàtífíkẹ́ẹ̀tì ẹ̀ wá, kó wá bẹ̀rẹ̀ ṣẹ́. A jẹ́ pé bẹ́ẹ̀yẹn bá ṣe fọ́lọ́run, Ọlọ́run ó ṣe fún yàn.
Ọlọ́run ó ṣe fún yàn. Kì í ṣe gbogbo ẹ̀ lówó.
Kì í ṣe gbogbo ẹ̀.
Eléyìí tá a máa ń gbọ́ jù ni pé báwo ẹ mọ bàbá kìnnì kan máa ń yà mí lẹ́nu, báwo wòlíì ó sì máa sọ fún àkàn pé ó fowó lẹ́kọ́ lọ́wọ́n bá dá àdúrà? Ọlọ́run ń fowó dá àdúrà, kò ń fi náà. Ìgbà tó bá ń sọ bẹ́ẹ̀, ibi wàhálà tí mo ń wà nìyẹn o. Ṣé rí, ẹ jẹ́ n sọ nǹkan fún bàbá. Gbogbo àdúrà tá a máa ń gbà yìí, mo máa ń sọ fáwọn èèyàn. Ìjọ kan bí mi pé ṣé gbogbo àdúrà tí n bá gbà fún yàn, ṣé gbogbo àwọn tó bá wá sínú program tí n bá gbàdúrà fún lọ́lọ́ máa ń gbàdúrà wọn? Mo ní nípò rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run, a lè ní 90%.
Àwọn tọ́lọ́run rán mi sí.
Tọ́lọ́ mo ní, but àwọn 10% yẹn mi ní fi wọ́n lẹ̀. Máa gbàdúrà kí tiwọn náà ò rí bẹ́ẹ̀ now, but àwọn 90% Ọlọ́run gbàdúrà wọn yẹn, ó lè ṣèyàn mẹ́ta péré ni ó ṣe lóore.
Nínú 90%.
Táwọn 90% yẹn ò lè ṣe.
Ah, ah.
Ṣe rí, àwọn nǹkan kan wà tá a máa ń rò. Ṣe rí, gbà míì tálíkà ó fẹ́ dìde, olówó ọ̀fẹ́ ṣubú. Òjijì kú dẹ̀ dùn wájú ọmọ méjì, ó dùn wájú tálíkà pé ò ní dìde, ó ń sọ fọlọ́wọ́ pé ó ṣubú o, òun ò ní gbà kó jù báyìí lọ.
Ẹ ló ti ṣẹlẹ̀ sí yín rí pé ọlọ́kadà, ẹnìkan gbọ́kadà wá ọ́ páàkì níbi tí àwọn èèyàn wá pọ̀, wọ́n dúró, ẹni lé wọn, ẹnìkan bá fọdé fíìn ní àwọn ọlọ́pàá rẹ̀ sọ̀kalẹ̀ gàràgàràgàrà ní dádì fẹ́ rí yín, dádì fẹ́ rí yín. Ẹ pé ẹni ẹ wá ní kí dádì ò jókòó.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń dọ́lọ́kadà lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ó ní nígbà tí ẹ wá pẹ́niyẹn wọlé, tẹ́niyẹn tẹ́ wá ń bẹ́niyẹn sọ̀rọ̀, wọ́n lọ sọ pé nù ẹ lọ sọ pé nù ń dùn sí yín gidigidi pé ẹ ń so lójúṣàájú.
Bẹ́ẹ̀ni bàbá, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ gbà mí, wọ́n ti fún yàn, wọ́n mú nọ́mbà lẹ̀ fún yàn. Ìkan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 ní Tuesday, la máa ń sọ̀rọ̀ fáwọn èèyàn ní Nàìjíríà bí wọ́n ti mú nọ́mbà lẹ̀ fẹ́ nìyẹn. Ibi mo ti ń dáhùn èèyàn ló ń lọ báyìí, mo dẹ̀ ń gbóhùn bí mo jókòó sí pé wọ́n ti ṣe mẹ̀dàrú. Mo wá béèrè lọ́wọ́ àwọn tó ń sọ, mo ní àtà mú nọ́mbà lẹ̀ fẹ́ ni nọ́mbà ní àwọn mú nọ́mbà lẹ̀ fún. Mo ní nò, mo dẹ́ ní pẹ́yẹ padà. Mo ní gbogbo àwọn tó ti wá kó tó dé ń dàn ló. Mo ní ẹ mọ́ mú nọ́mbà lẹ̀ fún yàn bímọ o. Ṣe rí, àwọn nǹkan kan wà tá a gbọ́rọ̀ kíyèsí. Ṣe rí, tá a bá tọ̀ bó ṣe yá tọ̀.
Ẹdùn ṣé bẹ́ẹ̀ ni ìṣòro pọ̀ lágbàáyé tó ni? Tuesday Tuesday bẹ́ẹ̀ bá dé ṣọ́ọ̀ṣì yín, ogun lọ, ogun mílẹ́gbẹ́ lèèyàn bá pàdé.
Bàbá, Ìṣòro pọ̀.
Ẹ̀ ń dẹ̀yàn bíi 500, 400 loan every Tuesday.
Court mò ń receive gan pọ̀, àwọn èèyàn wa lókè òkun.
Ó ju tèrò yẹn lọ.
Àwọn yẹn pọ̀. Ṣe rí ìṣòro, Ọlọ́run ó lè borí ẹ̀, ó lè ràn yẹn.
Ọlátúnjì Àṣìṣe Ọlámilékan láti Dubai, ó ní ẹ gbàdúrà fóun ká ẹ kọ́ bọ̀ gbèsè ayé wọn.
Ọlọ́run ní kí n sọ fún pé ohun tẹ́ ń lé lé lé, ohun dẹ̀rẹ̀ lọ́wọ́ àlápò ṣòkòtò yìí o. Now àpò ṣòkòtò yìí, wọ́n ti wá fún wọn ti táìtì ẹ̀, ẹ fẹ́ kọ́ bọ̀, ẹ̀rọ kọ́ ẹ̀rọ wọ́ kọ́ bọ̀ ntẹ́ ẹ̀dẹ̀ ń lé wà lápò yẹn. Olúwa wá ní pé ogun tí ń bá ń jà yẹn, Ogun obìnrin ni, ẹ ṣọ́ra fóbìnrin. Ẹ dẹ̀ mọ́ promise ń tẹ̀ ní ṣe torí ayọ̀ ń bọ̀.
Ogun obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ayọ̀ ń bọ̀.
Ayọ̀ ń bọ̀. So inú ṣòkòtò wọn ni ẹ̀tọ́ wọn wà, ṣùgbọ́n àwọn kan ti fi okùn so Bẹ́ẹ̀ ni, Wọ́n ti fokùn so, bá ṣe ń kọ́ bọ̀ lọ́wọ́ wọn ń lọ ilẹ̀.
tó súnmọ́ yàn lọ́rùn bí sọ́ọ̀rùn.
Ilẹ̀kùn rẹ̀ sí báyìí.
Sọ́wọ́ Ṣeéṣe kọ́wọ́ wọnú àpò yẹn.
Àdandan ni yóò wọ̀ n ta fẹ́ ṣe lẹ́nìí nìyẹn.
Ẹ́?
Mo fẹ́ sọ̀nà lẹ́nìí tí lè mọ́ ní fi sọ́nà ń tún sọ́nà lọ́la.
Ẹ sì sọ solution rẹ̀.
À ń sọ, tẹ́ ẹ bá tún pè mí, tí n bá tún sùn, ń tún máa sọ́nà fún yín lójú oorun. Àmọ́ tún ṣe yẹn. Ṣé Bẹ́ẹ̀ni, yóò dẹ̀ rí bẹ́ẹ̀.
Tẹ́ ẹ mọ̀ sọ́nà láti ojú oorun.
Kì í ṣe ká sọ́nà ni mo máa ń sọ fáwọn èèyàn, èṣù ríran. Ẹni tó kọ́ ríran májẹ̀mú tuntun, Sátánì ni.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́ba Jésù mi ó ti ń gbà àwẹ̀, tó ti ń gbàdúrà, ó ní kó sòkúta kàdàkàrà, ó ní kó bẹ́ sílẹ̀. Ẹ mọ tí mo ń ṣẹlẹ̀ lẹ́nu. Mo pinnu pé mi ì ní sọ tí mo nínú iyebíye ẹ̀bùn wòlíì yẹn, mi ì ní sọnù torí tí mo fẹ́ gbà lọ́wọ́ lówó. Mo ní mi ní sọnù. Ṣé mọ̀ pé àwọn kan wọn á tẹrí wọn bá, ẹni Jésù, ẹni ó tẹrí ẹ̀ bá, ẹ ya tẹríba fún wa, kò tẹríba. Ńlá fi ń pè lólúwa, la fi ń porúkọ ẹ̀ tó fi ń rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí wàhálà ta ní lẹ́ni pé dádì, mo máa ra yín níye kan.
Olúwaṣọlá Ọmọtọ̀sọ́ Samuel ní kẹ́ gbàdúrà fóun.
Ọlọ́run ó fààyè gbà yín.
Amen.
Olúwa ní kí n sọ fún pé àsìkò ti dé. Ọjọ́ tẹ̀ ń retí ó ti tó bí ọdún díẹ̀ sẹ́yìn, 10 tẹ́ ẹ ti ń retí, Olúwa lásìkò ti tó. Ní tìrìn àjò, àsìkò ti tó náà.
Àdúpẹ́. Ẹ Adéwálé Wàsíù ní ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí mo ń fààyè gbà ni yóò fààyè gbà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe à program yìí, ilẹ̀kùn ayọ̀ ó sì fún yín. Gbogbo òjijì kú, ọ̀rọ̀ òjijì la fẹ́ mójútó, a lè sọ gbogbo ẹ̀ lórí program yìí, ṣùgbọ́n gbẹ̀ bá ti ń pè, màá máa sọ òjijì kú, ìtakùn tó jìjì fi kú tó fi dì ọ́, agbára tó kù jìjì kú fi dì ọ́, ó máa ń fi ìdí àìsàn déèyàn. Ìdí ojú kan, ìdè máa lọ àwọn ẹ̀yẹn, ìdè kiri ó tó dé wọn, àwọn ò ti rí ṣáájú èèyàn.
Èwo ni máa lọ àwọn ẹ̀yìn ẹ?
Ah, ogun ni, ogun ni.
Yóò jẹ́ èyàn orí físà gbà, kò ní jẹ́ èyàn orí nǹkan mú bọ̀ láti bẹ̀.
Iná ni. Iná ni.
Máa lọ àwọn ẹ̀yìn.
Èèyàn máa ṣiṣẹ́ kò kò ní lákòjọ.
Máa jó lọ àwọn ẹ̀yìn rẹ̀. Ó ó.
Wọn á ní ọjọ́ ayọ̀ rẹ̀, àwọn òníjó dé, wọn á tún máa fọmọ dà láàmú. Ọmọ ológo tó bíjọ á dẹ̀ dìdàkudà mọ́ lọ́wọ́. Àwa máa sáré ká.
Ológo ọ̀wà dológo gbóró.
Àwa yóò di oní nǹkan míì, á di gbèsè pé a máa rìn kiri, ìyá wa máa ké. Àwọn èèyàn sọ pé wọn ò tọ́ abáyìí, wọn ò tọ́ abáyìí.
Bàbá, ẹ dákun, ẹ sáré sọ nọ́mbà yín: +234 80.
8 +234 8 84 74.
84. 74.
20.
20.
61.
61. +234.
84.
84.
74.
74.
20.
Ah, ẹ gbé láti ilẹ̀ o.
61.
+234 70.
80. Yeah, 70.
70 84.
74. Sorry, plus.
234 70.
8 7 84.
84.
74.
74.
20.
20.
61.
+234 70 84 74 20 61 àti +234 81 60 06 87 82, +234 81 60 06 87 82.
Nọ́mbà tá a lè pè sínú. Eléyìí tí mo kọ́ pè yẹn ní WhatsApp number mi. So mo fẹ́ kí gbogbo wa ká pè mí. Ẹ mọ́ bẹ̀rù, kò sẹ́rù mọ́. Ó ní òjijì kú, èmi kì yóò bẹ̀rù bìkan. Mọ́ bẹ̀rù ọ̀tá mọ́, mọ́ bẹ̀rù ogun mọ́.
Adéṣẹ́tà Àdègún láti Canada, lọ́ntàríò ní Canada, oníkẹ́ gbàdúrà fún.
Olúwa ní kí n sọ fún pòun ti dé. Ẹ̀ ń lé, tó bá ti kú díẹ̀, á tún di nǹkan mi. Bẹ́ẹ̀ ṣe ń lé, Olúwa ní ẹ ti lé bábà yìí o. Olúwa ní ẹ fọkàn balẹ̀. Gbogbo ẹ ti ń sọ pé òun fẹ́ sọ̀rọ̀ ní bá mi, Olúwa ní òun ti sọ agbára wọn di asán lórí yín. Olúwa ní kí n sọ fún yín, àwọn tẹ́ ń finú hàn yín, ẹ sọ ẹ ní sùúrù, ẹ ní sùúrù fún ẹ, farabalẹ̀, ẹ má finú hàn àwọn ọ̀tá yín mọ́. Àwọn tẹ́ ẹ súnmọ́ tó dàbí ọ̀rẹ́, tó dàbí iye kan, inú wọn ò dùn ó, ṣùgbọ́n Olúwa ní tẹ́ ń lé ẹ bá.
Olùṣègùn Tìjání ní kẹ́ gbàdúrà fóun.
Agbára tí mo ń fa ní sókè yóò fà ní sókè lórúkọ Jésù.
Ọmọtọ̀sọ́ Mojísọ́lá ríṣẹ́ ní kẹ́ gbàdúrà fóun.
Ẹ̀yin nìkan tí ẹ̀ ń gbáyé, ẹ̀ ní nìkan gbáyé mọ́ lórúkọ Jésù.
+234708474602061, +2347084742061. Nọ́mbà bàbá tó ní WhatsApp nìyẹn. Ìtọ́jẹ́ direct line, +2348160068782, +2348160068782. Bàbá, ẹ gbéra ńlẹ̀kẹ́ lọ́ọ́ mọ̀ dáhùn èèyàn lóhùn. Ẹ wò ojú kínní yìí, ó ń léra wọn, kínní yẹn ń léra wọn, ó ń léra wọn. Ẹ gbàdúrà fún àwọn ọmọ yín ká tó máa lọ.
Ọlọ́run tí ń gbọ́ àdúrà, alágbára tó dọ̀run àti ayé, Olúwa, àwọn èèyàn mi yìí, òjìji ikú tó bò wọ́n mo torí ẹ̀ wá sórí ètò yìí. Gbogbo ọkàn tó bá ti pè tàbí tí ó nílò àdúrà yìí, mo gbàdúrà pé gbogbo òjìji ikú tí wọ́n fi bò wọ́n, Olúwa lé e dànù lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, mo gbàdúrà pé òjìji ikú, kí Ọlọ́run ó fẹ́ dànù nínú ayé yín. Kẹ́ ẹ má ṣe bẹ̀rù ibì kan, torí gbogbo ayé ló ti dàbí òjìji ikú báyìí, ṣùgbọ́n Olúwa tí máa ń gbani, tí máa ń yọni, tí máa ń ṣeni lógo, yóò ṣe é lógo lórúkọ Jésù.
Amen.
Ilẹ̀kùn ayọ̀ ó sì fún ẹ ní wà bákan náà mọ́.
Àmín. Àmín.
Ọkàn yóò balẹ̀.
Àmín.
Iléeṣẹ́ ìdọ́wọ́ rẹ Ọlọ́run, ààbò, ìpamọ́, ojú rere dáàbò iléeṣẹ́ lórúkọ Jésù.
Amen.
Gbogbo ohun tí à ń lò ń bí, Olúwa gbọ́wọ́lé lórúkọ Jésù.
Amen.
Gbogbo agbára òjijì ikú, mọ́jò rẹ́sẹ̀ múlẹ̀ bí lórúkọ Jésù.
Amen.
Gbogbo ẹni tó jìjì ikú ti lẹ́kọ̀ọ́ nílé ọkọ, tó ti dàrin irú, tó ti tí ò jẹ ẹrọ ọkọ, tí ò jẹ rárá, tó sọ ẹ́ aláìsàn lónìí, ẹ di òmìnira lórúkọ Jésù.
Amen.
Bí ẹ bá ṣe ń pè mí tí mò ń sọ náà, ilẹ̀kùn ó ṣí, ayọ̀ yóò dé lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Yóò bá mi mọ́. Jèhófà òun ní ọba o.